Àṣé lóòótọ́ ni pé ẹ̀yin onísùúrù báyìí lọ́lọ́run máa ń wà. Ẹ wo, kí n tó tiẹ̀ kọ́kọ́ máa sùn kẹ̀kẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ sábàlá àríwísí yín, comment section, ẹ máa bá ń tẹ congratulation Adébímpé, congratulation Adébímpé, congratulation Adébímpé and Lateef Adédìméjì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, ẹ bá ń tẹ congratulation sí kànnì ayélujára, ẹ kẹ́ ẹ wá share fídíò yìí. Ẹ jọ̀ọ́, tí wọ́n bá gẹ̀ sínú tèmi gan kò ní í kọsẹ̀, torí pé Lateef Adédìméjì àtàdébímpé Oyèbádé, wọ́n jẹ́ kan nínú àwọn òṣèré orí ìtàgé tèmi gan fẹ́ràn jù, tí mo sì máa ń fọ̀rọ̀ wọn sínú àdúrà kọ́lọ́run tètè dá wọn lóhùn. Ẹ máa bá ń share fídíò yìí, kẹ́ ẹ máa bá ń tẹ congratulation, congratulation, congratulation fún wọn. Kẹ́ ẹ sì má gbàgbé kẹ́ ẹ subscribe sórí YouTube channel wa. Ẹ jẹ́ á máa bọ̀rọ̀ lọ. Bá a ṣe ń bá wọn dunnú, Lateef Adédìméjì gangan ti wá sọ̀rọ̀. Kí ni Lateef Adédìméjì gangan sọ? Ẹ̀yin náà mọ̀ pé ó ti ń lọ bí oko ọdún 4 àbí 5 tí Lateef Adédìméjì, òun àti ìyàwó rẹ̀ Ọ̀dọ́mọbímpé, tí wọ́n ti ṣègbéyàwó, táyé gbọ́, tí gbogbo àwọn ènìyàn tí wọ́n bá wọn dunnú. Ṣùgbọ́n látìgbà náà láti ń bẹ lọ́hùn kọ́lọ́hún kó tètè dá wọn lóhùn. Ọlọ́run ti wá ṣe é. Gbogbo òròyìn òfegè tá a ti ń gbọ́ láti ìjọ́ yìí, ìkànnì méjì ní mẹ́ta ní gbogbo ẹ̀ wá ní Lateef Adédìméjì gangan ti wá ṣàlàyé. Ṣé méjì lọ́lọ́run fún wọn àbí mẹ́ta? Àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn tí ń fi hàn yín, àwọn náà ti ń bọ́ sí kànnì ayélujára tí wọ́n ti ń bá wọn dúpẹ́. Oore ńlá ni o. Ẹ bá ń tẹ subscribe button sórí YouTube channel yẹn, abiyamọ ayé. Gbogbo àwọn ọmọ wa pátápátá, gbogbo ibi tí wọ́n bá wà, wọ́n máa bá láàánú pàdé. Gbogbo àwọn tí ó wá kù tí wọ́n ń wojú Ọlọ́run, eyín ò fọ́mọ, káwọn náà ò bímọ. À ń fọlá àkókò àfi ń bẹ̀ lọ́hùn kọ́lọ́hún ọba kó fún wọn láyọ̀ tàlàáfíà. Kí ni Lateef Adédìméjì sọ? Ẹ jẹ́ á kọ́kọ́ mú láti bẹ̀hùn, ẹ jẹ́ á wo ohun tó kọ síkànnì ayélujára. Lateef Adédìméjì bọ́ síkànnì ayélujára, ó fọ́gbà yànga. Ẹ̀yin náà ẹ wá dúró comment tó ń bẹ lábẹ́ comment ẹ̀. Ìgbà tí mo mú ròyìn wá fún yín, 100 comments ló ti wà lábẹ́ ẹ̀. Kéèyàn 100 kọ́ comment, á jẹ́ pé àwọn ènìyàn bá wọn dunnú, wọn bá wọn yọ̀. Ó wá kọ báyìí, ó ní, "I have been keeping quiet." Mo ti ń dákẹ́ tó ti pẹ́, not absent. Kì í ṣe pé mo kàn sá lọ, mo kàn decide láti má sọ̀rọ̀ kankan ni. I was building, ó ní mò ń tò lẹ́sẹẹsẹ bí ìgbà tí èèyàn ń kọ́lé. Protecting, mo sì tún ń dáàbò bò ó. And embracing, mo sì tún ń gbárùkù, mo ń dàgàràbà bí ìgbà tábí amọ́ tó bá dàyẹ̀ bo ọmọ rẹ̀. The greatest blessing of my life. Ẹ̀yin náà wo ohun tó náà pé greatest blessing of my life. Tá a bá sì ní àwò lóòótọ́, olówó ọ̀rọ̀ mara lọ́jà. The greatest blessing of my life. Ẹ máa bá ń tẹ congratulation, ẹ dákun, ẹ jọ̀ọ́, congratulation yẹn ó ṣe kókó, kẹ́ ẹ sì máa share fídíò, kẹ́ ẹ subscribe. Ó wá ní, "God gave me more than I prayed for." Ó lọ́lọ́run bùn ún ju tóun gan béèrè lọ. A woman who became a mother of three. Ah! Mẹ́ta làǹtìlanti lọ́lọ́run bùn, sọ́kùnrin ni àbóbìnrin, ẹ̀jẹ̀ á máa bá lọ. A three kings, ọkùnrin mẹ́ta làǹtìlanti lọ́lọ́run bùn Adébímpé Oyèbádé àti Lateef Adédìméjì. To call my own. Ah! Ẹ wí pé tí wọ́n bá gẹ̀ sínú Adébímpé kò ní kọsẹ̀. Tó bá lanu kóró, orin ọpẹ́ ní ó bọ̀ sí lẹ́nu. Ẹ jẹ́ á máa bọ̀rọ̀ lọ. My world, ó ní àwọn gan-an láyé òun. My responsibility, àwọn bùkátà àwọn ló délẹ̀ yìí, àwọn ọkùnrin mẹ́ta. My legacy, àwọn tó jẹ́ yí pé tóun bá lọ tán, àwọn ni wọ́n máa bá ń tóun ṣe tí wọ́n máa bá lọ. Ó wá fi ọpẹ́, ó fi dúpẹ́, ó ní alihamudulilayi. Ìtumọ̀ ẹ̀ ni pé mo dúpẹ́ fọlọ́run ọba mi tó ṣoore eléyìí fún mi. Ẹ máa share fídíò yìí, ẹ̀yin abiyamọ ayé, ẹ máa share fídíò, àní fojú sunkún àwọn ọmọ, kẹ́ ẹ máa subscribe, kẹ́ ẹ máa tẹ congratulation. Ẹ já wò ná àwọn òṣèré orí ìtàgé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n bá wọn dúpẹ́, tí wọ́n bá wọn yọ̀. Òṣèré orí ìtàgé Sọ́tayọ̀ Gàngà, ó náà ó bọ́ síbẹ̀ nínú àwọn bíi 100 tó comment, ó náà ní congratulation Adébímpé Abdulazeez, ìkan lára àwọn family Adébímpé tó jábúrò, òun náà ní, "Ah, see my God." Hey, ó wá fi love emoji sí tí túmọ̀ pé Bímbọ́ Adémóyè náà bá wọn dúpẹ́, ó ní, "God is so good." Ah, àwọn ènìyàn bá wọn dúpẹ́. Ẹ jẹ́ á tún wò ó. Ẹni ní, "I dare you guys, thank you Jesus." Àwọn ènìyàn, ẹ jẹ́ á tún wò sí. Ah, àwọn ènìyàn tí ń bá wọn dunnú ìwẹ̀jẹ̀wẹ̀mú. Ah, mọ̀ ń bọ̀ ná, ẹ jẹ́ á tún wo àwọn tó tún comment. Chioma, ìyẹn ọmọ Ìgbò tó ń ṣe fíìmù, òun náà bá wọn dúpẹ́, ó ní, "God is good, congratulations." Taoma, eléyìí tó máa ń ṣe skit, èyí náà mọ̀ Kọ́dírì, òun náà sọ pé, "Ah, alihamdulilayi." Ìyẹn ni pé ọpẹ́ ni fún tọlọ́hun, gbogbo ọpẹ́ tọlọ́hun ni. Ẹlòmíín náà tún kọ, ó ní wọ́n ti wọ́n ìṣẹ́jú akàn oyè ẹ ti gẹ̀ẹ́tẹ̀. Kìkì eléyìí tó máa ń ṣe comedy, òun náà ní, "Huge congratulations." Ah, congratulations ńlá ni o. Salami náà Rotimi, òun náà dá sí i, ó ní, "Congratulations fam." Ó kí wọn. Ẹ jẹ́ á tún wo comment bíi méjì bíi mẹ́ta sí i ká tó tún wá bá wọn dúpẹ́, ká bá wọn yọ̀, ká wá share fídíò, ká wá máa tẹ congratulation lọ, ká wá máa ṣe wẹ̀jẹwẹ̀mu. Ẹ jẹ́ á tún wo àwọn míì tó tún bá wọn dúpẹ́ nínú àwọn òṣèré orí ìtàgé. Queen Mercy, èèyàn ti Big Brother, òun náà má dá sí i, ó ní, "Faithful God." Ọmọwùmí Ajíbóyè, ó ní, "Thank you Jesus, congratulations, God is great." Ah, Ọlọ́run tóbi lóòótọ́. Fathia William, ìyá wa dáadáa, àwọn náà gbẹ́nu sí mic, wọ́n kí wọn, wọ́n ní alihamdulilayi, gbogbo ọpẹ́ tọ́lọ́run ni, congratulations my. Ó ní, "Ah, mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀." Bímbọ́ Ọ̀ṣìn, mọ̀mọ́ dáadáa, àwọn náà má dá sí i, wọ́n ní, "My heart is so full of joy." Àfẹn tó bá jẹ́ kínní nìkan ni ò ní bá wọn dúpẹ́, ni ò ní bá wọn yọ̀. "My heart is full of joy. A huge congratulations to us." Ẹ̀rí pé wọ́n tún pè mọ́ra wọn, wọ́n ní ilé oore ńlá ló jẹ́ fún wa, fún wa, wọn sọ pé fún wọn. God is indeed great. Dájúdájú Ọlọ́run tóbi. Ọlọ́wọ́ gbọgbọrọ, we glorify you. Ó ní adúpẹ́ fún ọ. Ah, ìwọ Ọlọ́run, inú tèmi gan dùn, ìní parọ́ fún yín. And to God be the glory and honour. Congratulations guys. Ẹ wo mélòó mo fẹ́ mú wá. Àwọn ènìyàn tí ń láàrin bíi 2 hours, bíi 100 comments làwọn ènìyàn fi ń kí wọn, ní wọ́n fi ń ṣe àfídíò, nínú àwọn ènìyàn fi ń dùn. Ọmọ mẹ́ta lọ́lọ́run bùn wọn lẹ́ẹ̀kan náà. Àfi lè ṣàdúrà, àfi bẹ́ẹ̀ lọ́hùn fáwọn tí ń wo ojú Ọlọ́run fọmọ bíbí náà, kọ́ lọ́wọ́ bá kó bá dá wọn lóhùn. Ẹ̀yin abiyamọ, ẹ share fídíò, ẹ subscribe, ẹ lọ sí abala àríwísí, ẹ tẹ congratulation Adébímpé and Lateef Adédìméjì, congratulation Adébímpé and Lateef Adédìméjì.